Pẹ̀lú tí mi ṣe níwà náà, you still love me, you love me, you cherish me, you didn't want anything bad to happen to me. Thank you, ma. I really appreciate, ma. And to every other people, blogs, my friends and everyone, blogs, my friend who stood by me, ah, I don't want to mention your name. If I come and attack, I don't want them to be attacking you spiritually, so I won't mention your name. You know yourself. Thank you so much. Thank you so much. I love you. I cherish you. Thanks so much. Mega Testimony, ọ̀rẹ́ mi, thank you, thank you, thanks for your support. Other blogs, mi fẹ́ máa dárúkọ because àwọn kan, they will be like, "Ah, Àbíkẹ́ ò dárúkọ mi." Please, I cannot mention everybody o, because mi ò tiẹ̀ tí rí gbogbo kinní yẹn tán. Thank you, thank you, thank you so much. I really appreciate. And to my lovers too, mo kẹ́yìn náà. Thank you, thank you so much. I owe you all an explanation, so that is why I decided to come live. Ah, ayé mi o, tí mo ṣe ń sweat lórí sachet kí ló ń jẹ́ ná, cream liquor àbí? Ah, thank you, thank you so much. I really appreciate o. Mi ò ní tẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run, mi ò ní jọra mi lójú. I appreciate you o. Ẹ jọ̀ọ́, let me thank them in the comment section. Let me thank boss lady. Let me thank my grandma. Thank you so much. So yesterday, I was arrested by Lizzie Anjorin. I feel I need to explain to you all because I've been seeing different videos circulating on social media that irọ́ ló ń pa, wọ́n ní donation ni, she was not arrested. So I feel I need to explain to you. I was arrested by Lizzie. I was títí ni mo ti ń ṣe fídíò yìí, mo fẹ́ kí mọ́tò yẹn lọ tán so that ẹ má bínú tí mo bá ní kí n délé kí n tó ṣe ọjọ́ tí máa lọ alẹ́ ìbẹ̀wò pé jẹ́ kí n sáré yà sí bíbá yìí sí kí n ṣe fídíò yẹn. So the thing is, thanks, my mommy, Eyumi, thank you, ma. Thanks for the gift, ma. The thing is, ẹ mọ̀ pé mo ní ongoing case pẹ̀lú Lizzy Anjorin in court. So I decided not to talk about it because we're still in court. So we have an ongoing case. Some months ago she arrested me and I was remanded in Kirikiri for a week till I got bailed out. So we've been going to court, going to court, going to court. She skipped court for some three times now. She has skipped court. She didn't come. She didn't come three times. So this time around, yesterday we were supposed to be in court together. Ìgbà tí mo wá dé court tí wọ́n pe orúkọ mi, I was expecting her to come out because tí court bá ti bẹ̀rẹ̀ kọ́ lòun náà máa ń wà nínú court. Tó bá ti di pé wọ́n pe nọ́mbà wa, tó máa pe orúkọ ni ó máa ń wọlé. I did not see her. So the person representing her was like, they just handed a letter to the magistrate pé she was sick, pé ó sick. So I was not like, ah, èmi dẹ̀ wá láti Ogun State to Lagos State. So gbogbo ìgbà tí mo bá máa wá wá ní Lizzy Anjorin ní wá ní. No, that's not even the bone of contention. So after the whole session, I was going out of the court. Mo ti kúrò nínú court, so mo fẹ́ jáde lẹ́nu gate court báyìí tí two men and a woman tí wọ́n ṣe apprehend mi nìyẹn pé Àkànjí Kòfowórọlá Alábìkẹ́, you are under arrest. I was like, What did I do?" I said, "Ta ló tún fẹjọ́ mi sùn? I didn't have any issue with any person now." Pé kí ni mo ṣe, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣáà sọ pé tí mo bá ti dé station, àwọn máa mo máa mọ̀ nǹkan tí mo ṣe. They ṣá arrested me, but fortunately for me, my lawyer was there and my friend too. I ṣá follow them to the station. Kò kí n ṣe regular police no arrest me. Kí ni wọ́n pè wọ́n? Cyber Crime Commission, yes, NCCC, national, ṣe national ni àbí Nigeria Cyber Crime Commission, NCCC, NCCC sí mẹ́ta, àwọn ni wọ́n arrest me. So they took me to their office. When I got to their office, I was still asking what I did, because personally I knew I did not offend any other person. Like, no, there's nobody that can say Abike did this, Abike did that, except Lizzy Anjorin. So they were still saying they didn't know what happened. They were like, "Okay, hold on, let's confirm this and that." So eventually they brought the this thing out, the petition, they brought it out. Lo and behold, I was arrested again for the same ongoing case. She petitioned me again. She has petitioned me for cyberbullying and cyber stalking. That was why she arrested me in the first place, and we are in court. So that was the same thing she arrested me for again. Meanwhile, we the court is still the àbí, ah, báwo ni mo ṣe fẹ́ sọ? Meanwhile, the case is still ongoing. I understand. So I was not like, "Sir, case yìí ó yìí ń lọ lọ́wọ́," pé that was the same thing I went to the court, I came to the court for. She was the same person that's supposed to come to the court today with me. Wọ́n ṣáà sọ yìí pé, ah, pé she didn't tell them there's an ongoing case and she never told them she has arrested me before, that the order came from Abuja to get me arrested. The order came from Abuja to, in fact, my case file is not with them.
So after some time, my lawyer came. She tried to bail me out, but they refused, that I need to go to Abuja. And I was like, "Okay, no problem. If it's Abuja, no problem. Àwọn èèyàn náà wà ní Abuja now. I will get there and explain myself." So after some times, they were waiting for her to book our tickets. You understand? Because they're not regular police. They cannot go by road. You know the situation of the country now. Kéèyàn wá mórí lé ọ̀nà Abuja by road, táwọn kidnappers, àwọn Fúlàní tí gbogbo wọn tí wọ́n kún bẹ̀. So it's not safe to go to Abuja by road. They were expecting her to book our ticket. She was the one that arrested me now, and she want me to come to Abuja. So she should be the one to pay for the ticket. They waited and waited and waited. She didn't book the ticket. Ọjọ́ dẹ̀ ti ń lọ. So my lawyer applied for my bail and they granted. My lawyer applied for my bail and they granted me bail, fortunately. And I need to be sincere with you all pé this set of people, NCCC, they are not like other regular police. I'm serious. They are not like other regular police. Tá a máa sọ pé police is corrupt, police is this. They are not such people. That office, the way they run things, mo wò pé ṣé Naija náà lélẹ̀. They will make you feel comfortable. They won't bully you. They won't talk to you anyhow. You know the way those people that came to arrest me the first time, the way they treated me. These people did not treat me that way. They treated me well. They didn't treat me like an animal. They treated me well. So they sha granted me bail, and they said I should come to Abuja myself so that they won't come and arrest me. I should come to Abuja on Wednesday next week, Wednesday. And I said, "Okay, no problem. Pé I'll be there. I won't run away. Why will I run away? Ṣé mo fẹ́ máa kó ọmọ mẹ́ta sá kiri ni? I will not run. Even since she has charged me to court, I've never even skipped court for once. For once. Even yesterday, I was not feeling well. Mo rọ́jú, mo lọ pé no, I will never skip court because àwọn surety mi, I don't want to implicate anybody pé ah, ẹni tá dúró fún, you understand? Mi pààyàn náà, mi fàdíyà, so why will I be running? Why will I run? So I sha went. I said I will come. Sorry. I said I will come. So as I was about to leave, they said, Okay, ó dàárọ̀, ó dàárọ̀." I asked for my mobile. They said they cannot release it. In fact, this phone I'm streaming with now, this phone I came live with now, I borrowed it. It's not my own. They've seized my phone. They only gave me my SIM. In fact, they didn't want to release the SIM. But I said, if you didn't release my SIM for me, there's no way I will come to Abuja. Kuku lock me in. Because you didn't release my SIM, you didn't release my phone. How will I contact people? I'm a single mom. Gbogbo business tí mo ń ṣe ni wọ́n ti bàjẹ́. If I post this on social media, they will say she's a scam. If I post this, they will say she's a scam. Okay, what wọlé mi? If I post this, they'll say she's a scam. If I post this, they'll say she's a scam. So because of that, I've not been running any business. So I need to make calls to call people to get money, you understand, so that I'll be able to go to Abuja. Mi ò níṣẹ́ tí mo ṣe now. Mi ò ní shop. I have a shop before. I closed it down because of her. I had to relocate. I changed location. I changed everything. So they sha gave me my SIM. They gave me my SIM and I was able to. They gave me my SIM. They gave me my SIM to make contact, you understand? So this phone I'm using now is not mine. Ẹ ra mọ́ mi. So that is, ẹ máa fa wọn yẹn sílẹ̀, ẹ jẹ́ kó máa gbó o. Iṣẹ́ 5K wọn náà ń ṣe. So that is what happened. So they seized my phone, and as I said earlier, that office, they are not like where police is this, police is that. And I believe they are going to handle this case as they're supposed to, because the way I see the office, they are not like this. They are not like this. They are not being partial. They wọ́n kì í ṣe office tó máa máa tọwọ́ bọ òfin lójú, you understand? And I would like to add this also. I'm not scared to come to Abuja because tí mo ṣe wọ ọ́fíìsì yẹn, wọn ò kí ń ṣe ẹni tó máa ń intimidate èèyàn. No, everyone in that office, wọ́n nice. Mi ò tí ì rírú ọlọ́pàá yẹn rí. Mo sọ pé ṣọlọ́pàá náà ní yín ṣá. Mi ò tí ì rírú ọlọ́pàá yẹn rí. They are very nice in that office. So because of that gan, I'm not scared to go to Abuja. I will go. I will go. But the thing is, I'm a single mom of three. Mi ò lọ́kọ. Ẹ má bínú, mo fẹ́ kí mọ́tò yẹn kọjá. The thing is, I'm a single mom of three. Mi ò lọ́kọ. Mi ò ní business tí mò ń ṣe báyìí because they have brought everything down. The page she brought down used to be my business page. And I tried to run business on this new page too. They tagged me scam. So mi ò níṣẹ́ tí mò ń ṣe báyìí. Mi ò dẹ̀ lọ́kọ. Àti jẹ àti mú mi, ọwọ́ Ọlọ́run ló wà.
Àwọn ọmọ mi, yes, I was arrested again, yes, from court, at the court, this thing. So àtijẹ àti mú mi, ọwọ́ Ọlọ́run ló wà. Lagos to Abuja kò kí n ṣe ìrìn kínní. I need to stay alive for my children. Bandits ó pọ̀, kidnapper ó pọ̀. I cannot go by road. So I will be coming back to your office, sir, ma. I will be coming back to your office because I won't run away. Your office in Lagos, I will be coming back so that you will know how to get me to Abuja. I really wish I can go to Abuja myself. I really wish I can go to Abuja myself. Since I came back yesterday, you can see I'm still out. This is not my shop and this is not my house. Àtàárọ̀ ni mo ti ń wábi tí mo ti fẹ́ yá owó mọ́tò Abuja kiri, mi ò rí. Gbogbo àwọn èèyàn tí mo lọ bá, wọ́n turn me down ni. I don't have money. There's no how I can get transport fare to Abuja. So that is why I will be coming back to your office to get me to Abuja. Tí mo bá dẹ̀ dé Abuja náà, I will appreciate it. Tí ẹni tí wọ́n ẹni tí Lizzy Anjorin tó bá san owó mi lọ sí Abuja tán dẹ̀ to get tí mo ṣe máa padà sí Èkó, because I cannot be stranded in Abuja. I don't have any family member in Abuja. Mi ò anybody. I've never been to Abuja. So tí ẹ bá gbé mi lọ sí Abuja, definitely ẹ máa túmọ̀ tí mo ṣe máa padà wá sí Èkó, because the issue happened in Lagos and the case is still ongoing in court, and I will never, never disrespect your office. So because of that, I will be coming to Abuja, because I will never, never disrespect police. So I will be coming to your office to I will be coming to your office so that you can see to how I get to Abuja. So that is the message I want to pass across. Oúnjẹ ìní gan mi ò tíì jẹ. I don't have any money with me. I don't have any money. As you can see, irun ₦500 ni mo máa ń ṣe. I don't have any money. Àwọn èèyàn náà ń ṣàánú mi. I'm a single mother of three. So kò sówó, kò sówó. Àwọn èèyàn náà ń ṣàánú mi ni wọn ò jẹ́ kébi pé mi àtàwọn ọmọ mi kú. I don't have a shop. I don't have anything I do. And my page is not even monetized. Tá a bá sọ pé mò ń gbowó ní oṣooṣù. So since you want me to come to Abuja, I will never say I won't come to Abuja. But how do I get money to Abuja? I've tried. I'll keep trying though. I'll keep trying because I've also made some contacts. I've called some people. I've made some contacts to help me with money. In fact, on Monday, someone promised to take me somewhere to get loan. Wọ́n fẹ́ mú mi lọ síbi tán tí mo ti lè gba gbọ́múlé láńtà lọ́jọ́ Monday. I will still try that. I will still try that if it works. But tí kò bá work, I'll come back to your office láti wá fa ara mi sílẹ̀. My sister, yes, the case is still in court. The case is still in court. But the only thing tó kàn amaze mi ni pé láì kí n ṣe Boko Haram, láì kí n ṣe hardened criminal, láì kí n ṣe kidnapper, I didn't kill anyone. Why will the police seize my phone? Because that is what I don't understand. Why will my phone be seized? That is what I don't understand. But anyways, sha, they are doing their job. No, they can ṣe lawyer. So I don't know if they are right or wrong. I don't know if they are right or wrong. So that is what happened. So I feel I should explain to you all what happened. Lizzy Anjorin was the one who arrested me. I need to disclaim every other thing that has been going on on social media that I'm a criminal. That is why they arrest me. That you, Lizzy Anjorin said she was not the one that got me arrested. I actually saw her video. I saw where she was denying that. So I need to tell you now that she is still the one. She's the one, yes, she arrested me. And she wants to take the case to Abuja. Meanwhile, we still have an ongoing case here in Lagos. So I feel I owe you all an explanation because you were so worried about me yesterday. Funny, I borrowed it, it's not mine. I just log in my account there. So that is it. Thank you so much. God bless you. I wouldn't want to talk much torí àwọn ẹyẹ wọ́n máa máa ṣa ọ̀rọ̀. You understand? So that is it. Thank you so much. God bless you. I won't be staying long here. TikTok, Sister Tara, you might be implicated with your phone in their custody. There's nothing on my phone. There's nothing on my phone. I'm not a criminal. You know, there's no video I make. There's nothing I make on my phone that I don't post on social media. So anything they can get on my phone, they can get it on my page too.
You understand? Anything they can get on my phone, they can get it on my page too. And every other thing they can get on my phone, ó máa jẹ́ something personal, something personal to my life tó ṣe pé even police force don't have rights to touch. So what they were looking for should be anything that pertain to, that has to do with Lizzy Anjorin. As she claimed that I'm working for Iyabo Ojo, let them search my phone and look for where Iyabo Ojo has ever contacted me. That is it. So it has never happened. It has never happened. And again, okay, let me stop there. Let me stop there. Boss lady, thank you, ma. Thanks so much, ma. Àwọn ọmọ yóò ní jìyà o. I really appreciate, ma. TikTok people, thank you. God bless you. Bye bye. Ẹ jẹ́ kí kọ́kọ́ end TikTok live now. I won't be staying long because I wouldn't want situation whereby one mama sọ pé she said this, she said that. I just want to be brief. Ẹ rí pé TikTok ni mo kọ́kọ́ end. My Facebook family. My Facebook family, thanks so much, thanks so much, thanks so much. I really appreciate. I really appreciate the love. Mo ti end TikTok. Facebook is my headquarter. It's our headquarter. That is where the Facebook is our headquarter. So thank you, thank you, thank you, thank you, thanks so much. I really appreciate you guys. I would have loved to go to Abuja. I will still go because I'll be going to their office because my case file is in Abuja. So I will go to their office. They will know how to get me to Abuja. I will have loved to go to Abuja myself. But tí mo bá sọ pé kí n lọ sí Abuja fúnra mi, it's not safe to go by road. I need to stay alive for my children. Tó bá lọ kidnap mi, ta ló fẹ́ sanwó ransom? Àbí tí nǹkan bá lọ ṣẹlẹ̀ lọ́nà Abuja, kọ́ má lọ yàn tá mi níbọn lórí. So it's very risky to go to Abuja by road now. You all know the situation of the country. You all know the situation of the country. It's not safe. And I don't have money for flight. And ẹ wo, ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín, I need to be sincere. Even owó mọ́tò Abuja, I no get. Even owó mọ́tò, even if the road is safe, èló náà owó mọ́tò Abuja ń sìn? 30,000. Gọ́kàn wá máa jẹ́ 60. Mo tún máa wọ títà rìn ìgboro náà. Mo máa wọ títà rìn ìgboro, mo máa fẹ́ jẹun náà. Káṣẹ́ sọ pé bíi 100,000. Ibo ní kí n ti rí? Ṣé mo ṣògùn owó ní 100,000? Ibo ní kí n ti rí ₦100,000 láì ṣògùn owó? I no get o. Láì ṣògùn owó. Lẹ́yìn kan bá 100,000 lọ́wọ́ mi gan, ó yẹ kẹ́ ẹ fọlọ́pàá mú mi ni. Ibo mo ti fẹ́ rí? Ó yẹ pé méjì kìíní bó mo fi kejì sí náà. So my mom is my everybody. I will not go by road, yes. I will not go by road though. Ah, ah. I will not go by road. Nǹkan tá a jẹ lẹ́nìí gan, eh, you know I'm a single mom. Tá a ṣe jẹun lẹ́nìí, Ọlọ́run ló bu àṣírí. Ọlọ́run ló bu àṣírí tá a ṣe jẹun lẹ́nìí. If I show you my leg, ẹ máa rí tó ṣe bu. Gbogbo ibi tó yẹ kí n gbọ́ kàtà lọ, ẹsẹ̀ ni mo fi kó. If I show you my leg, ẹ máa rí tó ṣe bu. So 47,000. Ibo ni kí n ti rí 47 times two, that's wọ́n ní àwọn kan gbé ní 37, àwọn kan gbé ní 47. 47 times two, that's ₦94,000. 94,000. Mo máa wọ mọ́tò àárín ìgboro, mo máa jẹun. Wọn ló ń jẹ àbúrò jáwó wọn ju tèkó lọ, kò dàbí bí bàtà ti ń rí èkó kí tiẹ̀ ní ṣe kò mo tiẹ̀ wà Ògùn State mi, a kàn máa ń fẹ́ kó bojú ni. So ibo ni mo ti wá fẹ́ rí? Ibo mo máa book hotel? Ibo mo ti rówó?
Ìgbà àtọ́jọ́ tó bá débẹ̀ náà ló máa ní ọmọ àlọ́kọ́.
By hair is 120K. Okay, so it's not expensive. Seriously, by hair, actually, owó tí kò sí ni o. Tí by hair bá jẹ́ 120,000, owó tí kò sí ni o. But the good thing there is that ẹni tó arrest me, she's a rich woman, she's wealthy, she's a business tycoon. So that money is nothing to her. Yes, she wants to take me to Abuja, no problem. I will go. At least mo tiẹ̀ tún máa fi yẹn mọ Abuja. I will go. I will go. I will go. Ah, okay, mo jókòó lé ní mo ṣàwò pé méjì ní kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ irú tẹ̀ ń comment sọ́dà comment section mi yẹn lójú yẹn, máa rò bóyá Àbíkẹ́ ti jẹ́ ń tó ó dẹ̀ pé ẹ fẹ́ kán gbé yín gbìn àbó lórí burúkú nìyá yín. Did I come to your page? Ṣé ẹ wọ wèrè?
Ṣáyé yín ò fẹ́ bàjẹ́. Did I come to your page? Àbólórí burúkú nìyá yín. Ọlọ́run ní fire fún mentor yín. What are you doing on my page? Wèrèwèrè lè donation is coming small small. Tí donation bá wá, ṣápò yàrá yẹ ló ti fẹ́ wá. If donation come, is it coming from your yálàyà pocket? Okay, my sister, I will do that. I'll hire you. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣé nǹkan tẹ́ fẹ́ kí n sọ ló? Okay, let me hire you now. Let me hire you now. I don't have my phone with me. Ah, mo máa fi another number hire yín sí o. But one thing I don't understand is, ah, kò yé mi o. One thing I don't understand is, since I'm not a criminal now. Ṣé bí tó ṣe petition mi yẹn, they supposed to invite me ni. Then tí mi ò bá ti wá, they will arrest me. Where was I arrested? Láì kí n ṣe pé ti pè mí, mi ò lọ. But the good thing ni pé those people, no, I know they will do a good work. Wèrè, you want to sponsor my trip to Abuja? Olórí burúkú, pin your account. Let me sponsor your trip to Abuja. I'll be glad though if you can sponsor my trip. Let me pin it. Dúró, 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 olórí burúkú ọmọ ẹrú. Let me pin it. If I now pin my account, if I pin my account, tí ò bá wá sponsor mi lọ sí Abuja yẹn, tí ò lè sanwó to and fro ticket yẹn, Ògún ló máa fẹ́ jẹ́wẹ̀. I will pin it now. Ah ah, ìyẹn ló kéré jù. I will pin it now. Best for last, olórí burúkú ẹ. If I now pin the account, tí ò wá sanwó yẹn, Ògún ló máa pẹ́. I will pin my OPay. Ṣọlọ́wọ́ wèrè ni. I will pin it. Ó kéré gan. You think you can intimidate me? You think I'm someone like that? Let me pin it. Èwo ni kí n pin o? Èwo ni kí n pin? Èwo ni kí n pin o? Mi ò mọ̀ bóyá Nàìjíríà ló wà bí o sí ní Nàìjíríà. Torí tó bá sí ní Nàìjíríà, o ò ní lè sanwó sópè, kò ní easy fún ẹ. O máa rí ìyẹn as excuse. O máa rí ìyẹn as excuse. Ṣó ló ń ya wèrè lẹ́dàá ni? Let me pin this one. If you do not pay for my ticket to Abuja, the to and fro, Ogun ló máa pẹ́, ó máa fẹ́ jẹ́ ìwẹ̀, ó máa jẹ́ jálajàla. Ṣó ló lórí burúkú ni yín? I will pin it. Ìyẹn kéré gan. Ah, ṣé my account is not this one? Okay. Hello, hello. You think I'm someone you can intimidate? I'm someone you can shut up. Mo fẹ́ pè yín padà ní bíbá ẹni. I want to call you with another phone number. Akílẹ̀ tí ò sí nọ́mbà yín bíbá. I want to call you with another phone number. Okay, mo ti gbọ́, mo ti gbọ́. Okay ma, okay ma, mo ti, okay ma, okay ma, okay ma, okay ma.
Okay, ma. Okay, ma, mo ti gbọ́ ma, afẹ́dì ma. Mi ò ka comment ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yes, mo ti rí comment wọn, mo ti rí comment wọn. Okay, ma. Yes, I've seen it, I've seen it, I've seen the comment. Mo ti gbọ́, mo ti gbọ́. Okay, ma, I've seen it, ma. I've seen your comment, ma. Okay, ma. Okay, ma, okay, ma, okay, ma. Mo ti gbọ́, ma. Thank you, ma. Thank you, ma. Thanks, thanks so much. Thank you so much. I don't want to talk much because the whole thing is still going on. I wouldn't want something I'll do that they'll use against me. Okay, ma. Okay, ma. Okay, ma. I understand, ma. So that is all that happened. Thank you so much. I thank you, everyone. Thank you. Thank you, my mommy. Thank you, my grandma, my aunties in the house, my sisters in the house. Thank you so much. I really appreciate it. So that is all. I don't want to talk much. Anything I say like this will be used against me. Thank you, thank you, thank you so much.
Cap auto gèlè, mo ní wọn lóríṣiríṣi, any colour, any design tí wọ́n bá ti fẹ́, ẹ pè mí. Mo láwọn tó jẹ́ wípé net ni wọ́n fi ṣe, mo dẹ̀ láwọn tó fi aṣọ tó thick ṣe, mo dẹ̀ ní tó fi damask ṣe. Èyí tẹ́ fẹ́ ni bá fẹ́ ni. Mo ní tí wọ́n fi materials tí wọ́n fi ṣe ní auto gèlè. I have it, and I also have it in different different colours. I have six colour, six colour ẹ̀ ní mo ní. Materials òun ló fi ṣe auto gèlè yìí. Materials ni, kì í ṣe damask, kì í ṣe àwọn gèlè party tó máa ń wé yẹn. Materials òun ló fi ṣe. I have it in six colour and it's very very beautiful. Òun nìyí. Mo bọ̀, ẹ jẹ́ sáré fi wọ̀nyí. Ẹ má tí ì lọ o, ẹ wá bá mi rajà o. Ẹ jẹ́ kí n wọ̀ sí orí Adéṣẹwà kẹrin. Ó fine dáadáa. Materials ni wọ́n fi ṣe lè, materials ni. Orí àwọn kìíní kò lè dàbí kéèyàn wé sí orí èèyàn gangan. Orí èèyàn gangan làwọn kìíní ti máa ń fine. Ṣé mi ò ní dé sórí mi báyìí tó yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ lórí bèbí? Orí àwọn èèyàn gangan ló máa ti ń fine, kì í ṣe orí àwọn ike yìí. Ohun tó bá mú yín tẹ rí lórí ike tó fine, ẹ believe pé tẹ bá wá wé sí orí èèyàn gangan, yes, ó máa fine jù báyìí lọ. Òun ni, ẹ wò ó, materials ni auto gèlè tẹ́ ń wò yìí. Materials ni. Mo wá ní six colour ni mo ní fún gèlè tẹ́ ń wò yìí. So mo ní wọn ní oríṣiríṣi. Auto gèlè ló kún bíbà, ó dẹ̀ tún wà níta náà tí mo tún kó wọn sí rẹpẹtẹ lóríṣiríṣi colour nínú pack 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 pack. Ó wà ń bẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Tẹ́ bá ti wá rí èyí tẹ́ fẹ́, àwọn another design tún lè léyìí náà. Design pọ̀, mi ní parọ́ fún yẹ̀yìn ìyá mi, ó pọ̀. Èmi gbọ́ mọye design tí mo ní, mi ò mọ̀. Mo kàn ṣàmọ̀ wípé mo ní wọn ní oríṣiríṣi ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kaftan gown náà lẹ bá fẹ́ tó fine, tẹ́ lè fi lo something like this, either lọ sí party, lọ sí anywhere. Bó ṣe wà yìí sí, mo wọ leggings sísàlẹ̀, mo wọ three quarter leggings, mo wọ sísàlẹ̀ bó ṣe wà yìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé ẹ lè dira òtútù sí ìsàlẹ̀ ni tẹ́ máa dira, because a ti wà lásìkò tútù báyìí. Torí ẹ̀gbọ́n mi ìfẹ́ kó aṣọ wọlé mọ́ for now. Mo ti kó ọjà ọdún wọlé, ẹ̀ àdẹ̀ tún lè sọ ṣá, mo tún sì lè gbọ́jà aṣọ wọlé. So a ṣì wà lásìkò tútù báyìí. So èyí tẹ́ bá fẹ́, àwọn tẹ́ lè lò lẹ́yìn tẹ́ bá dira òtútù yìí tán, tẹ́ máa wá wọlé lórí, tẹ́ máa rock party, ó wà available. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ, edé ńláńlá àtàwọn edé wẹ́wẹ́, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gàrí, ó wà available. Gàrí yellow, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra rice ọ̀fadà, ó wà available.
Ẹ̀yin tí bá fẹ́ ra ọ̀gbọ̀nọ̀, African store wà ní lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí. Mo sọ fún yín pé mo ní àwọn store yẹn, ó pọ̀ gan sínú bíbá yìí, and each one ló ní ọjà tí mo fi ń tò. Irú bíbá yìí sì tí mo wà ń sìn, spiritual store mi lélẹ̀ pẹ̀lú àwọn ọjà extra extra aṣọ, àwọn ni mo tò sí bíbá yìí. Look at it. Ṣe ti rí wọn bó ṣe lọ? Ẹ ti rí bó ṣe lọ rẹ́rẹ́rẹ́. Kámẹ́rà ò gbé tán yé. Ẹ má bínú, fóònù yẹn ti yọ ń bọ̀. Ẹ jẹ́ ẹ ráàyè fóònù mi padà. So gbogbo ọjà mi ló ní ibi tí mo tò oníkálukú tiẹ̀ sí. So ibi báyìí sìn, spiritual products, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, curse breaker. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní challenges, ẹ jẹ́ ká jọ kó tọ̀ Ọlọ́run lọ. Òun ló lè ṣe é. Ọlọ́run ló lè ṣe. Òun ló lè sọ̀rọ̀ èèyàn di ayọ̀. Òun ló lè sọ ẹ̀gàn ẹ̀dá di ògo. Òun ló lè mú arọ lárọ̀dá. Òun ló lè wo aláìsàn sàn. Àìlówó lọ́wọ́ àìsàn ni, òun làlákàlà àìsàn ni, nítorí Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo àlàkọjá tí a bá ti rí, ká máa pè ní àìsàn ibà. Ẹ wo títóbi onímájẹ̀mú ọba àwọn ọba. Ó fi gbogbo ìṣòro, gbogbo àìsàn, ó fi wé ibà. Ó wá ní ká pàṣẹ fún ibà yẹn, ká fi wé ẹ̀mí àjòjì, ká pàṣẹ fún kó jáde níbi kọ̀lọ̀fín tó bá wà. Kristi dùn, ó sì pé ó dùn sí i. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything for spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ ká jọ fi tọ́ Ọlọ́run tọ̀, á sì jọ rí títóbi ìyanu Ọlọ́run, á jọ ní testimony ayọ̀. Tẹ́ bá ti ní testimony ayọ̀, èmi náà ni mo ní testimony ayọ̀ yẹn, nítorí pé kí ni? Ẹ máa mọ̀ wípé èmi lọ́lọ́run lò àti ọwọ́ mi, èmi lọ́lọ́run ṣe kí ni ló fi iṣẹ́ yẹn rán tẹ́ fi lò ó, tí òkè ìṣòro yẹn fi dìpẹ̀ tẹ́lẹ̀. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa sì gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra spiritual items lọ́wọ́ mi, ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run sí i, torí mo mọ èèyàn tó ń fún mi ní testimony, mo sì mọ iye àwọn tí wọ́n introduce customer sí mi, mi ò lè kà wọ́n tán. So ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá tí ìrà náà tẹ́ máa rà, ẹ rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ send ọjà yín, ẹ rí ìyanu Ọlọ́run, because mo ti ní other spiritual items tó pọ̀ gan. Bó bá wá ṣe ń dọ́dọ̀ yín báyìí, ní orúkọ tí bá tó mọ́ ti Ẹ̀mí Mímọ́, ìyanu á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo ohun tí wọ́n torí ẹ̀ order fún iṣẹ́, ní orúkọ Jésù, ó máa jẹ́ fún yín, ẹ̀rọ àánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn abẹ́lẹ́ni tó ń ṣe àìsàn láti ọjọ́ pípẹ́, ẹ ṣe kí ni? Ẹ wá lo spiritual something sí i. Màá dẹ̀ fi àsìkò yìí, màá fi advice àwọn èèyàn. Àṣẹ fídíò yóò ní gùn jù. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí tí ẹ bá ti rí any sickness, ẹ má máa sáré lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹ jọ̀ọ́, especially èyí tẹ́ wà l'abroad. Ẹlòmíì tó rí bá fọ báyìí, ó lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹlòmíì tínú bá run, ẹlòmíì tára bá ní tí kinní kan ṣe, and àwọn hospital náà kẹ̀dẹ̀, oògùn ló máa ń kọ́kọ́ fún yàn. Tẹ bá ti wá rí wípé ẹ ń lo oògùn yẹn lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ tètè tọwọ́ lébọ̀ọ́ kó tó di pé wọ́n máa sọ fún yín pé ẹ máa ṣe x-ray, ẹ wọ́n padà detect kinní kan, wọ́n padà detect kinní kan. Ẹ tètè treatment tẹ bá ti lọ fún ní hospital. Àwọn àbúrò sáré gúnyàn lábẹ́rẹ́, oògùn ló máa kọ́kọ́ kọ fún yín. Wọ́n wá ti kọ oògùn yẹn fún yẹn, ti lò lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, kò ṣiṣẹ́. Ẹ tún padà lọ́wọ́ tún fún yín lánàá dáwọn, kò ṣiṣẹ́. Ẹ tètè tẹsẹ̀ lé bọ́. Ẹ má jẹ́ kó pass drip fún yín lábẹ́rẹ́ pọ́ fẹ́ flush anything lára yín. Ó léwu. A lot of people ò dẹ̀ mọ́. Àwọn ọfà kan wà tó yẹ pé tẹ bá ti lè gba abẹ́rẹ́ sí báyìí, ọfà yẹn ti dé bus stop ẹ̀ nìyẹn, kò ní bí lọ mọ́. Èèwọ̀ ọfà, ọfà èèwọ̀ ẹ̀ abẹ́rẹ́ ni. Ẹ lọ béèrè, ṣé èèwọ̀ ni máa pè é ní àbí power ẹ̀? Tẹ bá ti lè gba abẹ́rẹ́ sí ọfà báyìí, ẹ ti fún ní agbára nìyẹn, ó ti dé bus stop nìyẹn. Ó wá kú kẹ́ máa sá eré wípé kó má rí iṣẹ́ tó fẹ́ ṣe yẹn jẹ́ mọ́. But tí èèyàn ò bá tí fún ní abẹ́rẹ́, ẹ tí boost power ẹ̀, ó lè jáde, ọfà yẹn máa jáde tẹ́ ẹ bá tí gún abẹ́rẹ́ sí. Bóyá wọ́n tàyàn lọ́fà lọ́wọ́, ó wá gbọ́ ọwọ́ yìí máa ń dùn mí, ó máa ń yún mi, ó máa ń ṣe mí, ó wá sọ fún ẹ pé yẹ gba abẹ́rẹ́ antibiotics sí. Ẹ má gbà o, ọfà ni. Ẹni kọ́ fún yín ní oògùn kẹ lọ lò sí. Tẹ bá ti wá lo àwọn oògùn yẹn, mo fi ọwọ́ ṣe example ni o, it could be anything.
Tí ẹ bá ti wá lo oògùn yẹn sí, tẹ́rí wípé kò ṣiṣẹ́, ẹ padà lọ sí hospital, wọ́n tún wá change medication yẹn fún yín, ẹ tún lò, kò ṣiṣẹ́, ẹ má lóògùn òyìnbó sí mọ́, ẹ tẹsẹ̀ lébọ̀ straight. Any country tẹ́ bá wà, ẹ tètè ránṣẹ́ sáwọn tó bá lè ṣe kíni, tó bá lè fún yín ní àpò owó ọfà àti arọ́bì. Ọfà ni, ọfà ni. Ẹlòmíà ní ẹ ọwọ́ yẹn kọ́ ògo mi ṣá, ògo mi ṣá, àti lọ ṣe x-ray, wọ́n ní kò sí kankan bẹ́ẹ̀, mi ò dẹ̀ gbádùn ọwọ́ yẹn. Ó wá ti di ohun tó ti sọ fún yín pé ẹ wọ́n máa gbé wọ tíátà, wọ́n máa ṣe kinní kan sí, wọ́n máa ṣe scan, wọ́n máa ṣe gbá, wọ́n máa fún yín ní pain relief IV. Ẹ má gbà ọ, ẹ tètè ṣe kíni, ẹ tètè tẹsẹ̀ lébọ̀. It's not by force kẹ́ pè mí. Ẹ pè àwọn tẹ bá ní trust nínú wọn. Èèyàn tó bá nígbàgbọ́ nínú Jésù ní kó pè mí, nítorí pé kí ni? Orúkọ Jésù tẹ nígbàgbọ́ náà ni máa fi gbé iṣẹ́ lé yín lọ́wọ́. Without Christ, mi ò lè dá ṣe. So ẹ tètè wá solution sí. Ẹ má máa sáré lọ fún abẹ́rẹ́. Ẹlòmíì fún ààrẹ ló tún máa lanu béèrè fún abẹ́rẹ́. Can't you give me injection? Give me pain relief injection. Ó ti kó bára ẹ nìyẹn. Pain yẹn wá ní lọ́mọ́, á wá di pé wàá máa detect oríṣi ríṣi ríṣi. So ẹ̀yin tẹ́ bá ti bára yín pàdé nírú position bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká wòlíì àbí pásítọ̀ àbá àfààfin yín jẹun wípé, ah, má worry, pẹ̀lú abẹ́rẹ́ tó ti gbà yẹn, a máa pè jáde. Wọ́n lè pe anything jáde fún yín. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ohun tẹ́ nílò àti máa ṣe, àpòrò lẹ máa lò. Ọfà yẹn kò ní jáde, kò sì ní ṣiṣẹ́. Ẹ gbọ́, kò ní jáde, kò ní ṣiṣẹ́. Ẹ gbé ìgbé ayé àlàáfíà yìí. Tẹ́lẹ̀ lọ́ba lẹ máa lo 100 years, ẹ lo 100 years. Ẹni tó wá ń rán ọfà yẹn ní iṣẹ́ ní tiẹ̀ máa bá níbi tó wà, tiẹ̀ bá, nítorí pé kí ni? Ẹ fún ní ohun tó fẹ́ débi tó máa fi ráyè ṣe iṣẹ́ yẹn. Ẹ wá ń lo oògùn, ẹ pa owó, ẹ pa agbára ẹ, á wá wà powerless. Ẹni tó wá ránṣẹ́ ní tiẹ̀ bá. Àwọn opponent ẹ̀, àwọn partner rẹ̀, sorry, àwọn partner rẹ̀ wọ́n á wá lọ face ẹni tó ránṣẹ́, because ó yẹ kó jẹ́ iṣẹ́, kó dẹ̀ ṣe kí ni, kó padà síbi tó ti wá. Kò ráyè lọ́mọ, ẹ ti bá tiẹ̀ jẹ́ sínú àgọ́ ara tó wọ̀ yẹn. So àwọn tó kù ẹ̀, àwọn ló máa máa yọ ẹni tó rán níṣẹ́ yẹn, àwọn ló máa máa yọ lẹ́nu. So many ways ní spiritual kìíní fi ṣiṣẹ́. Ẹlòmíì wá ní àwọn pe kinní kan jáde lára ẹ̀ lórí irọ́, wọ́n pe kinní kan jáde lórí irọ́. O ìgbà abẹ́rẹ́ ni wọ́n rí pè jáde. Tó bá ti gbà abẹ́rẹ́, wọ́n pè jáde, á jáde pẹ̀lú àṣẹ Èdùmàrè, á jáde. Ìwọ fún arẹ́gun á bì í. Tó bá ti gbà abẹ́rẹ́ sí i, tó bá jọmọ́ èyí tó máa bì ní wàá bì, tó bá jọmọ́ èyí tó máa yà mọ́ gbẹ̀ wàá yà. Confam tó ṣú ọ̀gá ni. Ṣùgbọ́n tó ti gba abẹ́rẹ́ sí i, tó bá lọ fẹ́ pè jáde, sọ wípé ọ̀kan ní irọ́ lọ́pa. Tó bá wá ní ó yá ta, mo lè fi owó ta, wọ́n á pè, kò ní jáde. Propaganda, abracadabra ló máa máa pè jáde ńbẹ̀, òun ló máa máa pè. Ẹ gbọ́, àwọn yọ owó ẹyọ lára èèyàn, wọ́n yọ ìkódẹ, wọ́n yọ kinní kan lára ẹ̀ lórí irọ́. Nǹkan tó lọ yọ yẹn ṣì wà ńbẹ̀, abracadabra ni. So bó ṣe jẹ́ ní ẹ̀ sọ èyí. Tẹ́ bá need anything spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ oore kíákíá, aláàánú òjijì. Ìwọ tó ń wáṣẹ́ tíṣẹ́ gẹ̀tà síbi fún àwọn nǹkan tó lè lò tó máa fi rí iṣẹ́. Ìwọ tó bá jẹ́ni tíṣẹ́ ò kì í dáhùn ní ara ẹ̀, mo ní àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé òun lèèyàn máa kọ́kọ́ lò kó tó lo ẹni iṣẹ́. Kò wá sí ni tó bá ti lè lò ẹni iṣẹ́ tó bá lò, ó máa ṣiṣẹ́ lára ẹ̀. Ẹlòmíì ti lo iṣẹ́ lo iṣẹ́, kò pick lára wọn. Ṣé wá rí, mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń sáré lé ọṣẹ àánú, ah, ọṣẹ ọ̀là àánú ni mo fẹ́ o, ọṣẹ ìbùkún ni mo fẹ́. No, it doesn't work like that. Èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ lo cleanser, kó wẹ ara ẹ̀, kó mọ́ dáadáa, kí iṣẹ́ yẹn kó lè ṣe kíni, iṣẹ́ àánú yẹn kó lè ṣiṣẹ́. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra irú, ó wà. Ẹ̀yin tẹ́ bá need body cream yìí, is available, ó ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá need face cream yìí, ẹ rí pé mo ti já ẹ, wọ́n rà á ní. Ṣẹ́rí pé mo ti já, mo ti yọ bẹ́ẹ̀, wọ́n rà á kú débi tó dé náà ni. Ẹ kò dílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá fẹ́ blue solo perf, ṣẹ́rí blue solo perf, iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ilé náà, kò ló líkò, òun ni ó wà available, iṣẹ́ lòun náà. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ product iléeṣẹ́ TL Natural Herbal, oògùn manpower, ó ti wà available. Ti diabetes, ó ti wà available.
Ó dà pé tí high blood pressure yẹn, ẹyọ kan lòun náà ṣẹ́kù bíbá yìí sí. Òun nìyí, diabetes manpower, ó ti wà available. Ẹ pè mí, àsìkò tútù la wà yẹn, má jẹ́ kíyàwó yín kọ́ lọ́ bàbá yín gbọ́ṣẹ́ wò níta yín dẹ̀ gbọ́ṣẹ́ ìyàwó níyàwó. Ẹ̀yin tẹ́ bá nídìí anything fún ọ̀la, iṣẹ́ pọ̀ bíbá lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá nídìí ohun tẹ́ lè lò láti fi fọ orí yín, ó wà available. Ọṣẹ ẹ̀fọ́rí àṣeyọrí, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ wà available. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra frame, ó wà available. Any country tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ lo aṣọ pẹpẹ, either ẹ fẹ́ rà sí church ní àbẹ́yìn fẹ́ fi ṣọpẹ́ ni, ẹ pè mí, màá bá yín send ẹ̀ anywhere tẹ́ bá wà. Mo láwọn aṣọ pẹpẹ ńláńlá àti ti pẹpẹ kékeré àti ti pẹpẹ ńlá, ó wà. Òun ló wà lókè lọ́hùn yẹn. Tó bá dẹ̀ já agogo ìgbàlà lẹ bá fẹ́, ó wà. Tó bá dẹ̀ já àwọn lọ́fíńdà lóríṣiríṣi, lọ́fíńdà stop evil, òun náà ṣe kí ni, ó wà available. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun gan ni òun, mo dúpẹ́ o. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí aago. Ire o,